Dangote Refinery, Dangote Refinery. Báwo ni a ṣe lè ra ìpín sí iléeṣẹ́ Dangote Refinery? Báwo ni a ṣe lè wọlé? Báwo ni a ṣe lè kópa? Báwo ni a ṣe lè wà ní ara àwọn tó máa kọ́kọ́ ra ìpín sí iléeṣẹ́ Dangote Refinery? Àwọn nǹkan tí a fẹ́ mẹ́nubà nínú fídíò yìí ní èní nìí. Tẹ́yin bá ti ní lọ́kàn tẹ́lẹ̀ tàbí ẹ ti ń plan pé okay o, ẹ fẹ́ ra ìpín sí iléeṣẹ́ Dangote Refinery, ṣùgbọ́n ẹ tí mọ ipasẹ̀ tí ẹ máa gbà, tàbí ẹ̀yin tí ẹ ti mọ̀ bí wọ́n ṣe ń ra ìpín sí iléeṣẹ́ ńláńlá tàbí bí wọ́n ṣe ń ra ìpín nínú Nigerian stock market, fídíò yìí náà sì máa ràn yín lọ́wọ́. Ní alákọ̀ọ́kọ́, kó tó di pé ẹ lè ra ìpín sí iléeṣẹ́ Dangote Refinery, jẹ́ kí n kọ́kọ́ sọ fún yín, tẹ́yin bá ní lọ́kàn wípé ẹ fẹ́ lo àwọn broker tí ẹ ń lò láti ra ìpín nínú Nigerian stock market, pé àwọn broker wọ̀nyí ni ẹ fẹ́ lò, ó ṣeé ṣe kẹ́ pẹ́ wọlé tàbí ó ṣeé ṣe kẹ́ rà nírà ọ̀wọ́n. Bẹ́ẹ̀ ni, fún àpẹẹrẹ, tá a bá sọ wípé party máa bẹ̀rẹ̀ ní aago 12 ọ̀sán, tí ẹ̀yin wá lọ wọlé ní tàbí tí ẹ dé party ní aago 3 ọ̀sán, ó ṣeé ṣe kí ẹ má rí ẹran gbà sí orí oúnjẹ tí wọ́n fẹ́ fún yín. Wọ́n lè bẹ̀ yín wípé ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹran ti tán, ẹyin ni ó wà, ẹ bá wa manage ẹyin. Kírú eléyìí má ṣe jẹ́ tiwa ni mo ṣe gbé fídíò yìí kalẹ̀. Tàbí ẹ̀yin tó jẹ́ pé ẹ tí mọ̀ kankan nípa pé à ń ra ìpín sí iléeṣẹ́ ńláńlá, ṣùgbọ́n ẹ̀ ń gbọ́ ní orí rédíò, tẹlifíṣọ̀n tàbí ní orí íńtánẹ́ẹ̀tì, Instagram, TikTok, Facebook wípé à Dangote Refinery o, tá bá fi máa rí bí oṣù 2 tàbí 3 sí àsìkò tí a wà yìí, àwọn èèyàn máa ní oore ọ̀fẹ́ láti lè máa ra ìpín sí iléeṣẹ́ Dangote Refinery. Àwọn nǹkan tí mo fẹ́ sọ nínú fídíò yìí náà, ó máa wúlò fún yín. Ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Fún àwọn tó jẹ́ pé a ti ń tẹ̀lé àwọn fọ́nrán tí a ń fi sílẹ̀ tí à ń nífẹ̀ẹ́ sí, ẹ ṣé. Ẹ̀yin tó jẹ́ pé ẹ ń wò wá nígbà àkọ́kọ́, tí ó bá wù yín láti máa ru fídíò bí eléyìí wò, tí ẹ ti máa kọ́ bí ẹ ṣe lè máa ra ìpín, ta ìpín nínú Nigerian stock market tàbí àwọn stock market tó wà ní òkè òkun, bóyá ẹ̀yin nífẹ̀ẹ́ sí láti máa ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá tó wà ní òkè òkun bíi Microsoft, Tesla, Coca-Cola lóríṣiríṣi, tàbí Nigerian stock market ní ẹ̀yin nífẹ̀ẹ́ sí, ẹ tẹ̀lé profile wa. Ẹ tún wá ṣe wá ní àǹfààní kan, ẹ jọ̀ọ́, ẹ bá wa máa pín àwọn fídíò wa. Tí ẹ bá ṣe ń pín àwọn fídíò tí à ń fi sílẹ̀, ìyẹn túmọ̀ sí pé ẹ nífẹ̀ẹ́ sí àwọn nǹkan tí à ń ṣe. Eléyìí á lè ran platform tí a ti ń fi fídíò wa sílẹ̀ láti lè máa pín káàkiri fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò. Bẹ́ẹ̀ ni, àmọ́ ẹni tí fídíò yìí tí ó lè ràn lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ bá wa máa pín àwọn fídíò yìí. Ẹ wá máa tẹ comment sílẹ̀ ní abala àríwísí, ṣé àríwísí ni tàbí comment, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section tí n bá gbà. So ẹ máa bá wa comment àwọn topic tí ẹ fẹ́ kí a máa sọ̀rọ̀ ní orí ẹ̀ ní orí àwọn platform wa. Ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ kọ́ forex tàbí cryptocurrency ni ẹ̀yin tí ẹ fẹ́ kọ́, tàbí bóyá commodity ni tàbí index, ẹ tẹ̀lé wa, ẹ máa pín fọ́nrán wa láti lè wá rí dájú wípé orí platform Chart Empire Trading Academy ni ẹ ti ń wò wá, tí ò ń ṣe fídíò tí àwọn oníjìbìtì ẹ̀dá tí wọ́n download, tí wọ́n fi ń polówó AI bot tàbí kẹ́ wá ṣe ìdókòwò. Ní alákọ̀ọ́kọ́, a kì í lo AI, a ń ta AI, a kì í ta bot, a kì í ṣe ìdókòwò, a kì í bá èèyàn invest. Àwa máa ń kọ́ àwọn ará ìlú ni bí wọ́n ṣe lè máa ṣe ìpinnu fúnra ara wọn nínú ọjà. Bẹ́ẹ̀ ni, à á kọ́ yín bí ẹ ṣe lè máa pẹja fúnra ara yín. A kì í bá èèyàn pẹja o, a kì í ṣe ìdókòwò, a kì í bá èèyàn ṣe investment, a kì í ta AI, a kì í ta bot. Tẹ́yin bá wá rí àwọn fídíò tí ó ń fò lọ́tùn tó ń fò lósì wípé kẹ́ wá ra AI, kẹ́ wá ra bot, kẹ́ wá ṣe ìdókòwò, tàbí ẹ̀ ń rí àwọn orúkọ oríṣiríṣi ní oríṣiríṣi, èní Táyé $10, ọ̀túnla Hasan $10, ọjọ́ tó bá tún tẹ̀lé Babátúndé kinní kan $20, àwa kọ́. Ẹ jọ̀ọ́, ẹ máa report àwọn irú account bẹ́ẹ̀ yẹn láti lè wá confirm pé fídíò wa ni ẹ̀ ń wò lórí pé ẹ ṣèpinnu, ẹ gbé ìgbésẹ̀. Ẹ pè wá sí orí +2349060201255. A wà ní WhatsApp àti Telegram. Lẹ́ẹ̀kan sí, ẹ pè wá sí orí +2349060201255. Ẹ lè chat wa náà ní WhatsApp tàbí Telegram. Ẹ ṣé. Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn ní ọ́fíìsì wa wà. Ẹ lè wá sí ọ́fíìsì wa. Fẹ́yìn tó jẹ́ pé ẹ sí ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí nílùú Ìbàdàn, a ní online class. Ó rọrùn láti gbẹ̀kọ́ ní orí online class wa. Tá a bá tó parí class wa, a tún fún yín fídíò tí a record tí a jọjọ ṣe. Ẹ ṣé. Báwo wá ni a ṣe lè ra ìpín sí Dangote Refinery tí ó máa jáde níbi oṣù bíi 2, 3 sí àsìkò tí a wà yìí? Àwọn nǹkan tí a fẹ́ mẹ́nu bà nínú fídíò yìí ní èní ni. Ní alákọ̀ọ́kọ́, tó di pé a máa ra ìpín tàbí a wà ní ara àwọn tó máa ra ìpín sí iléeṣẹ́ Dangote Refinery, a ti kọ́kọ́ ní láti create profile wa pẹ̀lú stockbroker tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá ti kọ́kọ́ ṣí àkáǹtì pẹ̀lú stockbroker tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fi òtẹ̀ lù wípé a fún wọn ní àṣẹ láti jẹ́ gẹ́gẹ́ bí stockbroker, ìyẹn company tó jẹ́ pé ó ń fún yín ní oore ọ̀fẹ́ láti lè máa ṣe rírà títà nínú Nigerian stock market. Ó ní àwọn information kan tí wọ́n máa fún yín tó máa jẹ́ bí ìwé ìdánimọ̀ fún yín nínú Nigerian stock market, tàbí digit tàbí nọ́mbà ìdánimọ̀ tí wọ́n máa fún yín nínú Nigerian stock market. A ní àwọn oríṣiríṣi stock broker. A ní fi àyè sílẹ̀ fún advertisement ọ̀fẹ́, ṣùgbọ́n màá dárúkọ àwọn kan, àwọn broker kan tó jẹ́ pé ó wọ́pọ̀ dáadáa. A ní bíi Bambo, a ní bíi Afrinvestor. Bẹ́ẹ̀ ni, ẹ lè wo àwọn link tí ó wà ní abẹ́ fídíò yìí kẹ́ fi register account yín, èyí tó jẹ́ pé ẹ tí register pẹ̀lú Nigerian stock broker. Ṣé wá rí, tẹ́ bá ti register account yín, ó ní àwọn nọ́mbà kan, àwọn information kan tí wọ́n máa fún yín. Máa fi hàn yín nínú fídíò yìí. Ṣe rí information yẹn, máa lọ fi register ní orí website tí ó wà ní òkè yìí tàbí tó wà ní abẹ́ fídíò yìí, ibikíbi tá a bá fi sí. Ṣe rí website yìí ni ẹ máa ti lọ register. Nigerian Stock Exchange website yìí ni ẹ máa lò láti lè ra ìpín sí iléeṣẹ́ Dangote Refinery, torí pé tí ìpín yìí bá ṣẹ̀ṣẹ̀ jáde tàbí tó bá ti jáde, ó máa ṣe díẹ̀ kí ó tó dé orí Nigerian Stock Broker tí ẹ̀ ń lò. Orí Nigerian Stock Exchange website tàbí platform ni wọ́n máa ti kọ́kọ́ launch ẹ̀ tàbí tí wọ́n máa ti kọ́kọ́ fi sílẹ̀. Ṣé wá rí ní orí platform yìí, oye tí ẹ máa fi wọlé ó máa kéré sí tí ẹ bá wá dúró dìgbà tó máa fi dé orí platform yín. Kò sí warranty ò wípé ó máa tètè dé orí stock broker tí ẹ ń lò. Kò sí guarantee ní orí yẹn, kò sí guarantee ní orí ẹ̀. But tẹ bá fẹ́ wà ní ara àwọn tó máa kọ́kọ́ wọlé, ẹ lọ sí website yìí. Ní báyìí, màá fi hàn yín bí ẹ ṣe lè ṣí àkáǹtì yín, bí ẹ ṣe lè register, bí ẹ ṣe lè fi àwọn information yín sílẹ̀ láti lè kópa, láti lè rà ní oye tí ó wà cheaper, affordable, tí ò ní wọ́n bíi tẹ bá ní sùúrù, tẹ bá ń dúró dìgbà tí ó máa dé orí àwọn stock broker tí ẹ̀ ń lò láti ra ìpín ní inú Nigerian stock market. Ní báyìí, màá fi hàn yín ní orí screen mi tó di pé a máa bẹ̀rẹ̀. Ní alákọ̀ọ́kọ́, kò nílò pé ẹ̀yàn kan bá yín ṣe, ẹ lè fúnra yín ṣe. Ohun tẹ nílò ní fóònù alágbèéká yín. Ẹ lè lo fóònù, bẹ́ẹ̀ ni, fóònù tó bá ṣáà ti ní íńtánẹ́ẹ̀tì, tàbí kẹ́ lo laptop yín. Bẹ́ẹ̀ ni, fún àwọn tá ní laptop, ẹ lè lo fóònù yín.
Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò níbí, tí n bá ti ṣí fóònù mi, à lo fóònù, màá lọ sí orí Afrinvestor. Mo ti ní app yìí. Tó bá jẹ́ pé Bambo náà ni ẹ̀yin náà ní, ẹ lè lo Bambo yín, ṣùgbọ́n Afrinvestor ni èmi máa lò. Àwọn information tó wà bẹ́ẹ̀ ni mo fẹ́ lò. Màá tẹ Afrinvestor, màá login wọlé pẹ̀lú àwọn information mi. Tẹ́ ẹ bá tí ní account pẹ̀lú àwọn Nigerian stock broker yìí, ẹ ní láti kọ́kọ́ ṣí account lórí pé ẹ lè login wọlé. Ẹ wo link tí wà ní abẹ́ fídíò láti lè wò bí ẹ ṣe lè ṣí account yín. Tí n bá ti wá wọlé, ó ní àwọn information kan tó jẹ́ pé mo máa lò. Àwọn information wọ̀nyí ni mo máa lò láti lè tẹ̀síwájú ní orí Nigerian Stock Exchange platform. Ká lọ wá information yìí jáde. Lọ sí abẹ́ more. Ṣé ní abẹ́ more yìí, mo máa rí kan tá pè ní CSCS number, màá tún wá rí CHN. Ṣe rí àwọn information méjì yìí, òun ló ń tọ́ka sí profile yín nínú Nigerian Stock Exchange market. Ṣe rí information wọ̀nyí kò lè the same pẹ̀lú orúkọ ẹlòmíì. Fún àpẹẹrẹ, tí èèyàn kan bá ń jẹ́ Babátúndé Òjó, tí Babátúndé Òjó bá ń gbé ní Èkó, a tún lè rí ẹlòmíì tó ń jẹ́ Babátúndé Òjó ní ìlú Ìbàdàn. In fact, tá bá ní ká wò gan, a máa ní oríṣiríṣi àwọn èèyàn tó ń jẹ́ Babátúndé Òjó.
Wọ́n lè pọ̀ gan ju 100 ní àdúgbò kan tàbí ní ìlú Èkó. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ṣe rí nọ́mbà wọ̀nyí ló máa tọ́ka sí Babátúndé Òjó gangan gangan tí à ń sọ nípa ẹ̀.
Tá bá ti rí àwọn information CSCS wọ̀nyí, òun la máa lọ lò ní orí ngsgroup.com. Ẹ wo link tó wà ní abẹ́ fídíò yìí láti lè lọ link yẹn, láti lè lọ síbẹ̀ yẹn directly. So ṣe rí ní orí website yìí, àwa lọ síbẹ̀ láti lọ fi orúkọ wa sílẹ̀. Tẹ́ bá ti wá sí website yìí, ẹ máa rí oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀. Ẹ má yẹ kí bíbí kó bà yín lẹ́rù. Àwọn ọ̀nà tẹ́ fi lè lò láti forúkọ yín sílẹ̀ ni pé ẹ kàn tẹ "Get started". Tẹ́yìn bá wá sórí website, tẹ́ bá rí "Get started" yìí, ẹ kàn lè lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tí mo tún fẹ́ fi link ẹ̀ sílẹ̀ ní abẹ́ comment section tàbí nínú description fídíò yìí. Tẹ́ bá ti lè copy, tẹ́ paste invest.ngsgroup.com/register, tẹ́ tẹ̀bílẹ̀, á gbé yín lọ síbẹ̀ ní straight. So kí lẹ máa ṣe? Ẹ wá fi orúkọ yín sílẹ̀, ìyẹn first name yín, orúkọ tí bàbá àtìyá yín fún yín. Kò ń ṣe surname yín o, kò ń ṣe orúkọ ìdílé bàbá o, orúkọ tẹ̀yìn fúnra yín tẹ̀ ń jẹ́, ẹ fi sílẹ̀. Ẹ make sure pé orúkọ yìí náà ló jẹ́ orúkọ tí ẹ fi sílẹ̀ pẹ̀lú Nigerian Stock Exchange broker tí ẹ register, tó jẹ́ pé ẹ ti gba CSCS number tàbí information yín. Ẹ wá tẹ̀ síbẹ̀, ẹ fi last name yín sí, ẹ fi last name yín ní surname, orúkọ ìdílé. Ẹ wá fi phone number tó jẹ́ pé ẹ lè gba messages tàbí tí call lè wọlé, tó jẹ́ pé tí ó bá ní information tí ẹ nílò tàbí tí àwọn platform yìí tó ń fẹ́ send sí yín, ẹ lè ní oore ọ̀fẹ́ láti ètè gbà. Ẹ wá fi email yín sílẹ̀, email tẹ máa ń wò tó jẹ́ pé ẹ ní login. Ẹ wá create password, ẹ create password. Ẹ máa tẹ̀lé àwọn ọ̀nà tí wọ́n kọ sí abẹ́ password yìí pé one lower case, yẹn small letter, àti upper case, capital letter kan máa lára password yín, àti special character, ìyẹn character tó bá wù yín. Ó lè jẹ́ dot, ó lè jẹ́ slash, ó lè jẹ́ hyphen, ó lè jẹ́ question mark, any character tó bá wù yín, àti nọ́mbà ẹyọ kan. Tá bá ní ká kó gbogbo ẹ̀ jọ papọ̀, small letter àti big letter àti àwọn special characters àti nọ́mbà, ó gbọ́dọ̀ jẹ́ ó kéré mẹ́jọ, character mẹ́jọ. Tẹ́ bá ti wá síbẹ̀ yẹn, ẹ wá tick box tó wà níbí pé "I acknowledge that I have read and agree to terms and conditions" yẹn. Terms yẹn, òfin tí àwọn platform yìí tí wọ́n fi sílẹ̀ pé mo faramọ́. Ẹ lè kà náà, kẹ́ wo terms and conditions yẹn náà. Tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ wá tẹ "Get started". Ní abala tó kàn ní àti wọ́n máa fi àwọn CSCS number tí a gbà ní ọwọ́ stock broker tí a ń lò tẹ́lẹ̀ tàbí tá a fi ń ra ìpín nínú Nigerian stock market. Abala tó kàn níbí ni àti wọ́n máa fi àwọn nọ́mbà yẹn sílẹ̀. Ní báyìí, ẹ create ẹ̀. So ẹ wo link tí mo fi sí abẹ́ fídíò yìí tàbí ní òkè tàbí nínú comment section. Fẹ́yìn tó jẹ́ pé ẹ wá lè tẹ link ní orí platform tẹ́ tí ń wò mí, ẹ comment wípé "Nigerian stock market, Nigerian stock market". Tẹ́ bá ti lè copy, tẹ́ bá ti lè sọ "Nigerian stock market", tẹ́ bá ti lè tẹ sílẹ̀ nínú comment ìyẹn nínú abala àríwísí, màá wá send the link yẹn sí yín, a máa respond the link yẹn. Ẹ make sure wípé, tàbí kẹ́ wo comment mi, but ẹ ṣáà make sure wípé Chart Empire Trading Academy ni ó respond sí yín, ìyẹn author tí ó ṣe fídíò yìí ni ó respond sí yín, torí a tún ní àwọn ẹ̀dá oníjìbìtì kan tó jẹ́ pé wọ́n tún lè fẹ́ lu orí ọ̀fẹ́ láti lu jìbìtì. So ẹ wà very very smart, ẹ ṣọ́ra gidi gan. Bẹ́ẹ̀ ni, ní báyìí à tẹ̀síwájú. Ṣe rí báyìí, mo máa wá send OTP verification sí email tí a fi sílẹ̀. So inú email yẹn láti wá wo verification digit yìí tàbí code yìí láti lè verify pé bẹ́ẹ̀ ni, àwa la ní email tí a fi sílẹ̀. Báyìí, ẹ máa tẹ verification code yẹn sínú bíi. Ṣe rí báyìí, mo tẹ nọ́mbà yẹn sí, máa tẹ verify. Tí nọ́mbà yẹn bá correct, ó máa lọ. So nǹkan tó wá béèrè lọ́wọ́ báyìí ni pé broker information: do you have a CSCS or CHN number? If yes, ẹ click here. Bẹ́ẹ̀ ni, do you have, wọ́n ní ṣé ẹ ní CSCS or CHN number? If yes, ẹ tẹ bí. Tẹ bá ní, ẹ skip. Èmi ní, màá tẹ click here torí mo ní. Màá fi CSCS or CHN number mi òní máa fi síbi. So gbogbo ìpín tí n bá ti rà tàbí tí Dangote Cement tí n bá ti ń ta ìpín yẹn tí n bá ti rà bí, á rọrùn fún mi láti lè transfer ẹ̀, láti lè move ẹ̀ lọ sí orí Nigerian stock broker tí mò ń lò. So ìyẹn túmọ̀ sí pé mi ò ní dúró dìgbà tí stock broker tí mò ń lò tó ló di pé wọ́n máa tó gbé wá sí orí platform yẹn. Èmi á ti rà á Èmi fúnra mi ni mo máa transfer fúnra mi sí orí stock broker tí mò ń lò. Bẹ́ẹ̀ ni, bóyá ẹ̀yin tẹ́ ń lo Cowrywise ní Afrinvestor ní tàbí ẹ̀ ń lo Bamboo, platform tó bá wù yín tẹ́ bá ń lò, kó tó di pé wọ́n gbé wá, àsìkò ti lè lọ bọ̀. Kó tó di pé wọ́n gbé wá, ẹ̀yin fúnra yín ẹ ti gbà fúnra yín, ẹ kàn máa transfer pẹ̀lú CSCS tàbí CHN number yìí. Bẹ́ẹ̀ nítorí pé a fẹ́ pẹ́ wọlé, a fẹ́ kó di pé ó da ariwo ọjà, gbogbo yẹn wá ti gbọ́ sí, oyè ẹ̀ wá ti ga lọ sí òkè. A fẹ́ ra ní ìrà tó wà tó cheap, tí ò wọ́n. Bẹ́ẹ̀ ni, ẹ máa rí báyìí pé mo ti tẹ CSCS number tèmi síbẹ̀. Mo máa fi kan bò fún ààbò tèmi. Màá tẹ continue. Tó bá correct, ó máa lọ. So tí ó bá correct, ẹ wo nọ́mbà tí ẹ tẹ̀ sílẹ̀, ẹ wò dáadáa. Bẹ́ẹ̀ ni, ká ní sùúrù. Ṣẹ̀rí báyìí pé investor name, ó gbé orúkọ mi jáde. Ṣẹ̀rí orúkọ mi ni ó gbé jáde. Ó ní, "Would you like to link your CSS account now to enable seamless transaction?" Bẹ́ẹ̀ ni, ara ìdí tá a fi gbé fídíò ìkalẹ̀ ní láti lè ran àwọn ará ilé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, a máa link ẹ̀. Tá a bá ti link ẹ̀ gbà yẹn, àwọn ìpín tá a bá ti rà ní orí Nigerian Stock Exchange market, a lè fúnra wa move ẹ̀ fúnra wa sí orí broker tí a ń lò. Àwa tẹ yes, proceed. Àwa tẹ continue. Bẹ́ẹ̀ yẹn, yẹ kó bọ́ sí. A máa dúró fún abala kẹta. Ṣẹ̀rí abala kẹta yìí ni a ti máa verify profile wa. A fi NIN wa sílẹ̀, a fi BVN wa sílẹ̀, a fi date of birth wa sílẹ̀, a fi gender wa sílẹ̀, a fi address wa sílẹ̀, a fi next of kin wa sílẹ̀, a fi phone number next of kin wa sílẹ̀, a fi mother's maiden name wa sílẹ̀, orúkọ ìyá wa, a fi state of origin wa sílẹ̀, ọmọ ìlú tí a jẹ́, ọmọ state wa, state tá a jẹ́, ẹ̀hẹ́n, local government wa, a fi sílẹ̀. Tá a bá ti lè fill gbogbo eléyìí, ló bá parí. Ní báyìí, màá máa fi àwọn information mi sílẹ̀. So ẹ̀yin náà, ẹ lọ wá àwọn nọ́mbà tí ó wà ní orí NIN yín, nọ́mbà káàdì plastic tẹ́ ti gbà yín, tẹ́ ti ṣe sí plastic, ẹ lè ṣe sí plastic. Bẹ́ẹ̀ ni, BVN nọ́mbà yín, ẹ fi sílẹ̀. Tẹ́ bá lọ sí orí àwọn broker yín náà, gbogbo information yín náà ni wọ́n máa béèrè ní ọwọ́ yín, ìyẹn àwọn Nigerian Stock Broker Company tí ẹ ń lò ìgbà tí ẹ ṣí àkáǹtì yẹn. Gbogbo kan náà tí wọ́n máa béèrè ní ọwọ́ yín ni ẹ make sure pé orúkọ tẹ́ fi sílẹ̀ náà ni orúkọ tó wà nínú káàdì ìdánimọ̀. Ẹ mọ̀ pé NIN ni wọ́n béèrè ń bí. Now, ẹ̀yin tẹ́ ẹ bá ní, ẹ ní láti lọ ṣe. Àdírẹ́sì yín, ẹ lè lo àdírẹ́sì tó wà lórí NEPA bill yín tàbí àdírẹ́sì tí ó wà ní inú statement of bank account yín. Statement of bank account ẹ máa ń gbà ní báǹkì ìfowópamọ́sí, ẹ lè request ẹ ní orí mobile app yín tàbí kẹ́ lọ sínú báǹkì yín, but ọ̀nà tó rọrùn jù ni pé kẹ́ ẹ request ẹ through mobile app yín. Ẹ ní láti máa lọ sí báǹkì. Ayé ti di ayé ayélujára, internet. Bẹ́ẹ̀ ni, báyìí ẹ fi phone number next of kin, bóyá àárí, bóyá tabari kò ṣe déédéé, bóyá rẹ ẹni bẹ́ẹ̀ kò sí láyé mọ́, ẹni tó lè lọ claim, tó lè claim pé bẹ́ẹ̀ ni, bàbá tàbí ìyá tàbí ẹ̀gbọ́n tàbí àbúrò ní ìpín bele yìí sí iléeṣẹ́ bele yìí. Bẹ́ẹ̀ ni, ìrẹ́ ẹni tó lè bá wa claim ẹ̀, àfẹ́ni tó bá wà sí. Mo tún ní fídíò kan tí ó ń bọ̀ ní ọ̀nà tí mo ti máa ṣàlàyé tó jẹ́ pé a ti lè claim àwọn ìpín bàbá tàbí ìyá tàbí àbúrò tàbí ẹ̀gbọ́n tàbí àwọn tó yẹ pé ó ti dolóògbé, bí a ṣe lè claim pín wọn, tàbí bí a tẹ̀ ṣe lè wá bóyá wọ́n ti ra ìpín sí company kan, tàbí bí a tẹ̀ ṣe lè wá àwọn ìpín tó jẹ́ pé a ti ra tipẹ́tipẹ́ níjọ́ tó ti pẹ́, tó jẹ́ pé a ti ẹ̀ lérò bóyá wọ́n ṣì exist tàbí a ti ẹ̀ rántí mọ́, bí a ṣe lè wá àwọn ìpín yìí jáde. Bẹ́ẹ̀ ni, mo ní fídíò tí ó ń bọ̀ ní ọ̀nà tí mo ti máa ṣàlàyé bí a ṣe lè ṣe. Àwa tó jẹ́ pé ó wù wá láti wo fídíò yẹn, tó jẹ́ pé a fẹ́ mọ̀ bá ṣe lè wá ìpín tó jẹ́ pé àwọn bàbá tàbí ìyá tàbí àwọn ìdílé àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n ti rà, tó jẹ́ pé àti ẹ̀ mọ̀, àwa tó jẹ́ pé a nífẹ̀ẹ́ sí láti mọ̀ bí a ṣe lè wá rúpin bẹ́ẹ̀ jáde, tàbá àfúnra wa láti ẹ̀rá tá a tẹ̀ mọ́ ìwé tá a fi rà tá a mọ̀ bí tá a bá dé mọ́, àwa ta nífẹ̀ẹ́ tó jẹ́ pé a fẹ́ mọ̀ bí a ṣe lè wá jáde fún ara wa. Tẹ́ bá mọ̀ ìpẹ́ fẹ́ mọ̀ fídíò, ẹ fẹ́ wo fídíò yìí, ẹ comment sílẹ̀ pé ó wù mí, ó wù mí Nigerian stock market, ó wù mí Nigerian stock market, ó wù mí Nigerian stock market, ó wù mí. Ẹ comment ẹ̀ sílẹ̀, ní má ti ṣe fídíò yẹn, màá lè máa tag yín. Bẹ́ẹ̀ ni, so nígbà yẹn kí n fi information mi síbí. Tá a bá ti fi gbogbo àwọn information yìí sí, àwa tẹ submit. A máa sọ wípé I agree sí "I hereby give authorization to access my BVN information with NIBSS." Bẹ́ẹ̀ a máa ní láti confirm box. Tá a bá ti tick ẹ̀, àwa tẹ submit. Tá a bá ti submit bẹ́ẹ̀ yẹn, ló bá tán, wọ́n ti update profile wa nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Àwa fúnra wa lè wá login. Ẹ ká login wọlé. Ṣẹ̀rí bẹ́ẹ̀ pé profile mi ti ready? Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So kò jù báyìí lọ bí a ṣe lè create ní. A lè wá explore offers níbí, ká click lórí orí offers. Ẹ ká click níbí. Kò sí offer ọ̀kan tá a ní. Subscriptions, a ní subscriptions.
Settings, àwọn settings information wa ní. So offers, lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí offers kankan. So bí a ṣe lè ṣe ní tó jẹ́ pé a máa kọ́kọ́ jẹ́ àwọn ẹni àkọ́kọ́ tó máa ní àǹfààní sí ríra kí ìpín Dangote Refinery kó tó di pé ó dé orí àwọn broker tí à ń lò. Tá bá tó rà tán ní orí Nigerian Stock Exchange Group, a tún lè wá move ẹ̀ sí orí stock broker company tí a bá ń lò. Ẹ ṣé. Tó bá wù yín láti máa ru fídíò bí léwò sí ní ojú àwòrán yín, kí lẹ̀ ń ṣe? Ẹ buwọ́ lu fọ́nrán yìí, ẹ pín fọ́nrán yìí, ẹ bá wa pín fọ́nrán yìí, ẹ comment kẹ́ kí n mọ̀ kan tí ẹ̀yin ní ní ọkàn nípa fídíò yìí. Fẹ́yìn tó jẹ́ pé ẹ fẹ́ kọ́ forex, crypto, stocks, commodity àti index ní èdè Yorùbá, bẹ́ẹ̀ ni ẹ tẹ̀lé wa, ẹ comment wípé ìmọ̀ ṣe kókó, ẹ pè wá sí orí +2349060201255 láti lè bá wa sọ̀rọ̀ ní orí WhatsApp, Telegram tàbí ní orí call line. Ẹ ṣé.